Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àdúrà bẹ̀rẹ̀. Ọlọ́run o, gbogbo bí àdúrà bí àdúrà nínú ìgbésí ayé náà, Ọlọ́run dákun jọ̀ọ́ dáre. Má sọ pé mo gbọ́ ohun yín máa lálẹ́ àlùbáríkọ wọlé nàbí. Lábẹ́ ẹgbẹ́ kan ṣàdúrà ní bàbá àgbáde. Ajáde mọ́láyà.
أولئك هم المفلحون. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. ربنا أنزل علينا مائدة من السماء تكون عيدا لأولنا وآخرنا وارزقنا وأنت خير الرازقين. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. صدق الله مولانا العظيم.
صدق الله مولانا العظيم وبلغ رسوله الكريم ونحن على ذلك من الشاهدين.
آمين.
Wàláhì, wọ́n ti ké Kùránì fún wa. Bí wọ́n ti wá ké Kùránì yìí, àwọn yóò bá nínú ọ̀rọ̀ wọn. Wọ́n á ní kódà béèyàn ò bá gbégùn, ṣé kò tiẹ̀ gbọ́ wọ̀yọ̀wọ̀yọ̀? Kódà bó o bá gbọ́ tí wọ́n tí Kùránì ní wí, kódà ògédé ohun tó dùn bí oyin, tó dùn bí ṣúgà tó ń bọ̀ àfáà yìí, tí wọ́n ló máa ronú pé á eléyìí ò bá lè jọ ọmọ mi. Sórí aláwọ̀ apàtó wa tó wa pariwo ní ìsìn, ìyẹn náà yóò máa jẹ́ kó mọ̀ pé o mọ rírì oore Kùránì báwo wọ́n fi lè ṣoore fún ọ náà. Bámi kí mo sọ dáadáa pé Allahu Akbar.
Allahu Akbar.
Àlùfáà wa Muhammad Osman Ọ̀kẹ́ Ọlọ́run dákun gbọ́dọ̀ ní má bò rẹ jẹ́ lẹ́lẹ́.
آمين.
Àlùbáríkọ ọlá nàbì ọlá la hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Láti bàbá wa gbà ní Ọlọ́run wọn ní kò ní ìbàjẹ́, yóò máa dùn sí i.
آمين.
Ilal amam, ilal amam. With that, we recognize the president. Yóò bá gbé kù, ṣé kò tiẹ̀ gbọ́ wọ̀yọ̀wọ̀yọ̀? Kódà bó o bá gbọ́ tí wọ́n tí Kùránì ní wí, kódà ò dédé ohun tó dùn bí oyin, tó dùn bí ṣúgà tó ń bọ̀ àfáà yìí tí wọ́n ló máa ronú pé á eléyìí ò bá lè jọ ọmọ mi. Sórí aláwọ̀ apàtó wa tó wa pariwo ní ìsìn ìyẹn náà yóò máa jẹ́ kó mọ̀ pé o mọ rírì oore Kùránì kọ́lá wọn fi lè ṣoore fún ọ náà. Wọ́n ní kí mo sọ ní dáadáa, Allahu Akbar.
Allahu Akbar.
Àlùfáà wa Muhammad Osman Ọ̀kẹ́, ọlọ́dàkùn gbọ́dọ̀ ní má bò rẹ̀ jẹ́ lẹ́lẹ́.
آمين.
Àlùbáríkọ ọlá nàbì ọlá la hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Láti bàbá wa gbà ní Ọlọ́run wọn ní kò ní ìbàjẹ́, yóò máa dùn sí i.
آمين.
Ilal amam, ilal amam. With that, we recognize the presence àwọn ará gbogbo family wọn lápapọ̀ pátá. I recognize the presence and say, ahlan wa sahlan, you are most welcome. Wọ́n lọ kí bàbá wa àgbà ní Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni bàbá wa àgbà àní Ọlọ́run náà ń kí à ń kí pé ahlan wa sahlan. Àwa yín lájọ wà lẹ́sìn lọ́dún yìí náà àjọ ń bẹ ní tó wà fi bẹ̀rẹ̀ ní Ọlọ́run lákùnjọ má jà wàrà wa tì.
Àmín.
Àlùbáríkọ̀ ọ̀gá wa àgbà Mọ̀lánà Sheikh Muhammad Jami Ayatullah, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. La hawla wala quwwata billahi al-aliyyil azim.
illa
Láì ní gba àkókò mọ́ rárá, a lọ síbi at-tahmid wa shukur, torí bọ́lá ń tó bá wa sẹ́lẹ̀ sí àmọ́ rírì oore rẹ̀. Òun náà ló fi wá sẹ́wà kù lọ́dún yìí pé àá Ọlọ́run tó sẹ́wà kù ẹlẹ́kọ̀ọ́ ní kámẹ́n mọ́tọ́rin kọ́bẹ̀ háwọ́ ti kọlọ̀ àrùdò mélòó mélòó lòjò tó ti rọ̀ tí ilẹ̀ ti fi mú. Ọlọ́run tí ò ní káwa máa bẹ́ẹ̀ náà wọn scores tí wọ́n gba kúrú wọ̀ láò ẹ̀ jẹ́ àjọ.
العالمين.
Wọ́n á jẹ́ bẹ́ẹ̀ ẹ̀yìn náà ní láti pé ọ̀kan gbòógì lára àwọn àlùfáà tá à ń bẹ lábẹ́ ìbàjẹ́ bàbá wa ní Ọlọ́run, Ustaz Ibrahim Agbẹ́sìnga, kí wọ́n wá bá wa dúpẹ́. Ẹ dákun, ẹ bá a sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Tẹ́ ẹ bá ti rí lẹ́sìn àwọn, tẹ́ ẹ bá rí wọn, ẹ mọ̀ pé ọlọ́pẹ́ làáfà ìlú.
Kódà agbádá ọpẹ́ gan lọ́wọ́.
Alágbádá ọpẹ́ wọn wọ̀.
Kódà wọ́n tún wọ bàtà ọpẹ́.
Bàbá ẹ sábà Allahu Akbar.
Bàbá wa Ọpẹ́yẹmí.
Orúkọ wọn náà tún sọ pé Orúkọ wọn náà tún jẹ́ Ìmọ̀ Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí. Ọgòkè. Ìmọ̀gòkè.
Ọgòkè, ọlọ́mọdé ó bàjẹ́. La hawla wala quwwata illa billah. Ẹ kí bó sọ Allahu Akbar.
Allahu Akbar.
Bismillah. Olórí ẹbí tèmi kó sọ pé bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Gbogbo ẹ̀dá tí o bá fẹ́ fojú sunkún ọmọ ẹ̀ kó sọ pé bisimilahi rahman.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.